Ìyábọ̀ Òjó gbé tuntun jáde. Ìyábọ̀ Òjó ó gbé tuntun jáde o. Àwọn ọ̀rọ̀ kan mọ̀ ń bẹ tó jẹ́ pé ó ti fẹ́ mọ dá wàhálà lẹ̀ lábẹ́nú, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn ẹ lè má mọ̀ tàbí kẹ́ ẹ má gbọ́n pa ẹ̀. Ṣé ẹ rántí pa sọ̀rọ̀ kan? Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ń fọkàn bá wa bọ̀, a ṣàlàyé pé Naira Marley àtàwọn agbẹjọ́rò ẹ̀, wọ́n láwọn ti ṣetán láti sue àwọn obìnrin òṣèré méjì kan àtọkùnrin ẹyọ kan. Ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ dàbí pé ẹni tí wọ́n ń bá wí ti wá mọ́ra ẹ̀, torí pé nínú ọ̀rọ̀ tí Naira Marley sọ, kò dárúkọ Ìyábọ̀ Òjó, ó kàn sọ pé àwọn òṣèré obìnrin méjì kan. Ṣe é dẹ̀mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n wà involve lára àwọn tó jẹ́ pé wọ́n gbé ọ̀rọ̀ yẹn rù, wọ́n dẹ̀ ṣetán láti jà fún Mohbad. In fact, wọ́n really try débi wípé àwọn máa fún Mohbad ní befitting burial. But àwọn ọ̀rọ̀ kan wá bẹ tí Ìyábọ̀ Òjó gbé jáde tó jẹ́ pé ọ̀rọ̀ náà ti fẹ́ máa jọ bí ìgbà tí wọ́n ti gbọ́ nǹkan tí Naira Marley sọ. Ara ó fẹ́ jọ bí ìgbà tí ara ń fún wọn pé ṣé àwọn ni Naira Marley ń bá wí. Nínú ọ̀rọ̀ tá a sọ sẹ́yìn, ibẹ̀ láti sọ fún yín pé àwọn Naira Marley, wọ́n láwọn ti ṣetán láti gbé àwọn òṣèré obìnrin méjì kan lọ sílé ẹjọ́, tí wọ́n dẹ̀ sọ wípé ọkùnrin kan náà ń bẹ, K-Solo, wọ́n mẹ́ńṣẹ̀ orúkọ títí ẹ̀, ṣùgbọ́n wọ́n dárúkọ àwọn obìnrin méjì náà. But ọ̀rọ̀ fẹ́ di pé ẹni tí wọ́n ń bá wí gan ti fẹ́ mọ́ra ẹ̀. Ìyábọ̀ Òjó wá jáde, ó dẹ̀ sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tó wá sọ yẹn, ó fẹ́ ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu pé wọ́n ti dárúkọ rẹ̀, wọ́n ti dárúkọ tiẹ̀. But ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí wípé tí òwe bá jọ òwe ẹni, olúwa rẹ̀ á fẹ́ sọ̀rọ̀. Ìyábọ̀ Òjó ó gbé àwọn ọ̀rọ̀ ńlá jáde, ó dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan tó dàbí ẹ̀sùn tí àwọn Naira Marley ń gbé jáde lápá ọ̀dọ̀ tiwọn. Èmi ò fi ìgbà kankan sọ pé Naira Marley ló pa Mohbad o. Ìyábọ̀ Òjó fi gbé bọnú, ó pariwo jáde. Èmi ò tí ì sọ wípé Naira Marley, mi ò tiẹ̀ fi ìgbà kankan sọ. Àbẹ́ni tó bá ní mo sọ, Ìyábọ̀ Òjó nìkan lọ mú proof jáde nínú gbogbo àwọn fídíò tóun ti ṣe sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bi ẹ̀yin olólùfẹ́ wa ná. Ẹ gbọ́, ṣé Ìyábọ̀ Òjó sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ ná, bóyá mi ò rí àbí mo rí, èmi gan ò mọ̀. Ṣé Ìyábọ̀ Òjó sọ pé Naira Marley ló pa Mohbad àbí ò sọ bẹ́ẹ̀? Torí àwọn Naira Marley ti sọ̀rọ̀, wọ́n láwọn máa pe àwọn obìnrin méjì kan, àwọn máa gbé wọn lọ sílé ẹjọ́. Wọ́n ní òṣèré ni àwọn obìnrin méjèèjì ọ̀hún. Ọkùnrin kan dẹ̀ ń bẹ nínú wọn tó ń jẹ́ K-Solo, wọ́n mẹ́sàn orúkọ tiẹ̀, but àwọn obìnrin méjèèjì wọn sọ. Kò pẹ́ tán sọ̀rọ̀ yẹn tán ní Ìyábọ̀ Òjó jáde wípé òun ò fi ìgbà kankan sọ ní tòun rí pé Naira Marley ló pa Mohbad o. Ẹ̀yin ìyẹn gbọ́, sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀ o? Torí mi ò mọ̀ o, èmi ò dẹ̀ mọ̀ bóyá ó sọ àbí kò sọ. But Ìyábọ̀ Òjó ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn pé ẹ gbọ́, sóun sọ bẹ́ẹ̀ rí pé Naira Marley òun ló pa Mohbad? Ìyẹn dàbí ìbéèrè. Kí gangan wá ní àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó release? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ gbàgbé ìpolówó ọjà, ẹ jẹ́ kí n kàn sí àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́. Iléeṣẹ́ OEA Herbs, gẹ́gẹ́ bí a ṣe ń pariwo fún yín, tá a dẹ̀ ń ròyìn fún yín, tá a dẹ̀ ń pariwo iṣẹ́ ọwọ́ wọn fún yín, tá a dẹ̀ ń jẹ́ kó di mímọ̀ fẹ́yìn èèyàn pé iléeṣẹ́ OEA ń ṣe bẹ́bẹ́. OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun ni wọ́n fi ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Táwọn èèyàn bá ti gbé lura báyìí, ara wọn dẹ̀ ń gba àlàáfíà. Ọ̀rọ̀ méjì ni wọ́n rán wá sí yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni ọṣẹ tán pè lọ́ṣẹ túdè. Ọṣẹ túdè yẹn, òun ló máa ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro tó jẹ́ wípé láyé ẹjọ́ òun, mọ̀mọ́ tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, mọ̀mọ́ yẹn, ọṣẹ túdè ni wọ́n ní wọ́n máa ń lò láti máa tú àwọn èèyàn tó bá wà nínú ìṣòro sílẹ̀. Ọṣẹ yẹn wá ní ẹni tó ní iléeṣẹ́ yẹn jogún lọ́wọ́ màmá tó bí wọn. Wọ́n wá ní ká sọ fẹ́yìn yẹn pé ẹnikẹ́ni tó bá ti ní spiritual problem, bóyá ogun kan ló ń kojú ni tàbí ogun míì, àbí nǹkan kan ló fẹ́ gbà tọwọ́ rí òtẹ́, àbí nǹkan kan lọ láàrin ìwọ àbáwọn ọmọ rẹ tó rí pé kinní yìí ogun ni tí ọ̀nà yẹn fẹ́ dojúrú tó fẹ́ sú ẹ, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ béèrè fún ọṣẹ túdè.
Ọṣẹ Túdè, gbogbo àwọn tó ti rà á láti 2021 láti ń polówó, wọ́n ní tán bá ti fi wẹ̀ báyìí, àwọn dẹ̀ ń rí ìtúsílẹ̀. Ìwọ náà pè wọ́n léṣe OEA, béèrè fún ọṣẹ Túdè. In fact, o lè nìkan ṣàlàyé iṣẹ́ tó ń ṣe fún ẹ gan pé kó gbọ́ dáadáa, wà lè mọ̀ bóyá ìwọ náà ní ìdẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá ní àrùn tàbí àìsàn kan nínú ara, wọ́n ní kẹ́ ẹ tètè pè, kẹ́ ẹ tú àṣírí ẹ̀ jáde. Irú nǹkan tó bá ń ṣe yín, ẹ pè wọ́n, ẹ sọ dédé nǹkan tó wà nínú ara, bóyá àìsàn ni tàbí àrùn. Ojú ẹsẹ̀ náà máa DHL oògùn tẹ́ ẹ bá máa lò sí, wọ́n máa DHL ẹ̀ ránṣẹ́ fún yín. Ara yín á dẹ̀ balẹ̀, ẹ̀ dẹ̀ free, ẹ̀ dẹ̀ nípa àìsàn yẹn máa lọ. Ẹ gbọ́ ìpolówó wọn náà kó tó di pé mo máa fún yín ní phone number. Tí n bá fún yín ní phone number tán, a máa wá bẹ́ padà sí orí ètò tá a gbé wá. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀. Èmi ò sọ pé Mohbad, mi ò sọ pé Naira Marley ló pa Mohbad. Òun láriwo tí Ìyábọ̀ Òjó pa jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ gangan ó ń bọ̀, ẹ̀kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn nílé iṣẹ́ OEA apps. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Tí ẹ bá wò dáadáa, nọ́mbà tí ẹ máa pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn sí lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní United Kingdom, ṣùgbọ́n head office wọn gangan, Ìjẹ̀bú Òde ló wà. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, èmi ò fi ìgbà kankan sọ pé Naira Marley ló pa Mohbad. Ìyábọ̀ Òjó pariwo jáde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Wọ́n ní tí òwe bá jọ òwe ẹni, ẹni tó ní òwe ó máa sọ̀rọ̀ sókè, á dẹ̀ fẹ́ pariwo jáde pé ẹ má lọ ọ̀rọ̀ mọ́ mi lẹ́sẹ̀ o, mo mọ ibi tọ́rọ̀ ń lọ. Àwọn ọmọọṣẹ́ Naira Marley pariwo jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ṣetán láti bá gbogbo àwọn èèyàn tó ti ba ọ̀gá àwọn lórúkọ jẹ́ jà. Ìjà tán sì máa bá wọn jà kì í ṣe páwọn ìjà pọ́n àjọ máa léwọ́ ìkúùkù. Wọ́n làwọn máa gbé wọn lọ sí ilé ẹjọ́, ọ̀nà yẹn làwọn rí pó dáa jù. Ní Ìyábọ̀ Òjó wá jáde fọ èsì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ Naira Marley àtàwọn olólùfẹ́, ó ní wọ́n ti ń nàka àbùkù sí òun o. Ǹjẹ́ kí lòun ṣe fún yín? Ìyábọ̀ Òjó ní wọ́n ní òun ba ọ̀gá àwọn lórúkọ jẹ́, pọ̀gá àwọn ló pa Mohbad. Ìyábọ̀ Òjó bá ní èmi kẹ̀, èmi ò fi ìgbà kankan sọ pé Naira Marley ló pa Mohbad o. Ẹ wá gbọ́ bọ́rọ̀ yẹn ṣe lọ. Wọ́n ní ẹnìkan tí gbogbo yín náà mọ̀, gbajúgbajà òṣèrébìnrin ni Ìyábọ̀ Òjó, ni wọ́n sọ pé ó ti sọ̀rọ̀ síta ò wípé òun kò fi ìgbà kankan sọ pé Azeez Fashola tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Naira Marley ló ṣekú pa Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn ń pè ní Mohbad. Ìyábọ̀ Òjó ní kí ló dé táwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ná? Kí ló lè fa nǹkan tí ẹ fi lè máa parọ́ mọ́ òun? Ó lóun ò sọ bẹ́ẹ̀. Ìdí tá a ṣe ń bi gbogbo ẹ̀yin fans wa nìyẹn pé ẹ gbọ́ sí Ìyábọ̀ Òjó sọ bẹ́ẹ̀ ni? Ìyábọ̀ Òjó lòun ò sọ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ táwọn èèyàn ló sọ bẹ́ẹ̀. Àwọn ọmọọṣẹ́ Naira Marley wọ́n ti fẹ́ máa hold responsible pé ó ba ọ̀gá àwọn lórúkọ jẹ́ nítorí ọ̀gá àwọn tí lóun ò mọ nǹkan kan, kò dẹ̀ mọ nǹkan kan pa ẹ̀ náà ló sọ yẹn, pé kí ló wá dé tí Ìyábọ̀ Òjó fi sọ pọ́gá àwọn ló pa Mohbad. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ yẹn jáde lásìkò ìgbà tó ń sọ̀rọ̀ nínú fídíò kan tó ṣe lójú òpó ayélujára Instagram rẹ̀. Òjó sọ̀rọ̀ lórí bí nǹkan bó ṣe ń lọ àti ibi tó dé dúró lórí àyẹ̀wò òkú Mohbad eléyìí tó ń lọ lọ́wọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ ní ilé ìwòsàn ńlá General nílùú Ìkẹjà. Ó ní púpọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Naira Marley, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka sí òun wípé òun sọ pé Naira Marley ló ṣekú pa Mohbad, tó sì jẹ́ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, kẹ́ má parọ́ mọ́ òun o.
Ẹ lọ gbọ́ mi dáadáa, kẹ́ẹ̀dẹ̀ lọ gbọ́ gbogbo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí mo ti sọ lójú òpó mi. Èmi ò fi ìgbà kankan sọ pé Naira Marley òun ló pa Mohbad o. Ẹ gbọ́ àwọn nǹkan tí mo sọ nípa Naira Marley kó dẹ̀ yé yín dáadáa. Alákọ̀ọ́kọ́ ni pé ohun tí mò ń béèrè lọ́wọ́ Naira Marley ni pé kí ló ṣe lásìkò ìgbà tí Sam Larry tí ó na ọmọ yìí káàkiri gbogbo ojú agbo tó bá lọ, ní gbogbo ìgbà tí Sam Larry ń dúnkokò mọ́mọ́ yìí tí ò fi láyà balẹ̀. Ìtí mo béèrè lọ́wọ́ Naira Marley ni pé kí ló ṣe sí i, ṣé bó sọ pé àbúrò ẹ̀ ni? Nínú ọ̀rọ̀ míì tí Ìyábọ̀ Òjó tó sọ, ó tẹ̀síwájú pé Naira Marley sọ wípé mọ̀lẹ́bí òun ni olóògbé, tí mo sì ní pẹ̀lú gbogbo àwọn fídíò tá a ti rí lórí íńtánẹ́ẹ̀tì, a rí pé Sam Larry tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ti ìwọ tó jẹ́ Naira Marley, a rí pé ó ń nà káàkiri, tí mo sì bi Naira Marley léèrè pé lásìkò ìgbà tí ọ̀rẹ́ rẹ̀ ń nà káàkiri gbogbo ojú agbo, kí ni nǹkan tí ìwọ ṣe sí i nígbà tó ní pé brọ́dà ẹ̀ òun ni Mohbad? Ó ní lára kan tó ń béèrè nìyẹn. Ìbéèrè tí mo bí nìyẹn. Mo tún sọ wípé Naira Marley ó ní láti wá sọ fún wa ìdí gangan tí kò ṣe tí ì san owó àjẹmọ́nú Mohbad, eléyìí tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn èèyàn Mohbad ní kò tí ì san, kó sì rí wípé ó san owó náà. Ó ní ẹ máa dé pọ́ìntì òun lára àwọn ọ̀rọ̀ tóun sọ nìyẹn o. Mo bínú gan sí Sam Larry púpọ̀ nítorí pé mi ò ṣàdédé bínú sí i, àwọn nǹkan tí mo rí ni mo fi bínú. Nínú àwọn fídíò kan tí gbogbo wa rí lórí íńtánẹ́ẹ̀tì níbi tí ó ti lọ ń ṣe ìkọlù sí ọmọ tó kú yìí, kódà kìí ṣe ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì. Ìdí tí mo ṣe bínú sí Sam Larry gangan nìyẹn. Lóòótọ́ ni pé mo bínú sí Sam Larry gan o, èmi gan ò dé lè parọ́, mo bínú sí gan. Àmọ́ mi ò sọ pé Naira Marley ló pa Mohbad, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, mi ò fìgbà kankan sọ bẹ́ẹ̀. Mo tún sọ̀rọ̀ sí wípé kí NDLEA wá sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí Mohbad fi kàn wọ́n wípé wọ́n fún òun ní nǹkan mu, tí wọ́n sì sọ̀rọ̀ lórí rẹ̀. Àwọn NDLEA náà ti sọ̀rọ̀ lórí rẹ̀. Mo pariwo síta nítorí mo fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad. Bí Mohbad òun bá tiẹ̀ ń ṣe ọmọ ìyá mi, tí kì í bá ń ṣe àbúrò mi àbí tí kò ń ṣe ẹbí mi, èèyàn ẹlẹ́ran ara bíi tèmi náà ni Mohbad. Ìdí nìyẹn tí mo fi dúró wípé nǹkan kan kò ní lọ láì ṣe pa gba ìdájọ́ òdodo. Òjó jẹ́ kó di mímọ̀ pé òun kò wá sórí ayélujára láti wá máa pariwo lásán o, ṣùgbọ́n ìdí tóun fi ń pariwo gangan ni pé òun fẹ́ ìdájọ́ òdodo lórí ohun tó wáyé nípa ikú Mohbad ni. Ó ní òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ iléeṣẹ́ tó ń wá ìdájọ́ òdodo. Naira Marley àti Sam Larry wọ́n wà ní àhámọ́ ọlọ́pàá tí wọ́n sì ti fohùn sílẹ̀ lórí nǹkan tí wọ́n mọ̀ nípa ikú Mohbad. Ó ní tó bá wá di lọ́la, kì í Ṣọ̀la tó ń bọ̀ yìí o, ìyẹn ni pé anytime tí wọ́n bá bi wọ́n tàbí tí wọ́n bá sọ pé wọ́n ní ẹjọ́ láti jẹ́, kò sí nǹkan tó burú ń bẹ̀. Nǹkan tí mo ṣe ni pé mo pariwo síta wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n gbà wá o, tí àwọn ọlọ́pàá sì ti dá sí ọ̀rọ̀ náà láti mójútó ìwádìí lórí ohun tó ṣokùnfà ikú Mohbad. Ìyábọ̀ Òjó ó wá jẹ́ kó di mímọ̀ pé àyẹ̀wò ikú Mohbad yìí kò ní pẹ́ jáde o, kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ lọ fọkàn balẹ̀. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó máa sọ lélẹ́yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yìí, gbogbo èèyàn ló rí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí kà. Fáfàní ẹni tí ò bá rí gbọ́ tàbí tí ò rí kà, òun ni ó jẹ́ ká tún gbé fún yín létí lákòókò fi sọ jáde. Kíkọ ló wà la fi kà jáde. Ẹ gbọ́, ṣé Ìyábọ̀ Òjó fẹ̀sùn kan Naira Marley àbí ó fẹ̀sùn kan? Justice for Mohbad. Ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́, mo sọ kínní kan fún yín nínú ètò tá a ṣe kàn yìí. Mo ní ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ dẹ̀ má torí pé bóyá ẹ ti gbàdúrà gbàdúrà àwa sú yín. Ọ̀rọ̀ Bíbélì òun ni kẹ́ ẹ tẹ̀lé pé ẹ máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Ṣé ẹ mọ̀ pé tá a bá dákẹ́, ìdájọ́ òdodo ó máa jáde. Mo dẹ̀ sọ kinní kan náà fún yín jò ní, mo ní ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, ó dàbí wípé Mohbad fúnra ẹ̀ gangan, òun gangan ló ń jà o. Mohbad fúnra ẹ̀ gangan òun ló ń jà, tó dẹ̀ ń kojú gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fojú ẹ̀ gbolẹ̀ nígbà tó wà láyé. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pókú ọ̀run, ojú tiẹ̀ tó rí nǹkan tí àwa ò rí, etí tiẹ̀ gbọ́ nǹkan táwa ò gbọ́, gbogbo tí ò bá yé àwa, Òun ti di olójú sólójú mẹ́rin náà mọ́ pé àbò lójú méjì, wọn á ló ti di olójú mẹ́rin. Òkè méjìlá wa ní, wọn á ló ti di olójú mẹ́rin. Gbogbo ẹ̀ ló ń rí kedere dẹ̀ ló hàn sí. Ó ti mọ irúfẹ́ àwọn èèyàn tó ṣekú pa. Pẹ̀lú irúfẹ́ àwọn èèyàn tó ṣekú pa yẹn, ìjẹ́ ẹ mọ̀ pé ìdájọ́ àtọ̀rọ̀ tó wà lọ́wọ́ ọlọ́pàá àti eléyìí tó wà lọ́wọ́ àwọn amòfin, gbogbo ẹ̀ ló ń rí. Ẹ dẹ̀ gbàgbọ́ bá a ṣe ń sọ, Mohbad máa mú ìdájọ́ òdodo jáde. Ẹ gbàgbọ́ bá a ṣe ń sọ, Mohbad ó máa mú ìdájọ́ òdodo jáde, tó dẹ̀ jẹ́ pé ojú gbogbo wa náà ló máa rí, gbogbo wa náà ládẹ̀jọ́ máa rí nígbà tó bá ṣẹlẹ̀ pé ah, Quadri Hamzat ti dẹ̀ sọ bẹ́ẹ̀ o, ìdájọ́ òdodo á jáde, ìdájọ́ òdodo á jáde. Ọ̀rọ̀ táwọn ọmọọṣẹ́ Naira Marley dẹ̀ sọ, ṣe é mọ̀ pé tó bá dá wọn lójú bí wọ́n ṣe sọ pé ọ̀gá àwọn ò mọ nǹkan kan pa ẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀, wọ́n lè pẹjọ́ tó fẹ́ pè. Ṣe dẹ̀ mọ̀ pé àwọn tó fẹ́ pè lẹ́jọ́ náà, ọ̀rọ̀ táwọn náà sọ, táwọn náà ò bá rí wọn ní sọ. Ọ̀rọ̀ ti di pé ilé ẹjọ́ ló máa dá. Ṣùgbọ́n gbogbo ẹ̀ kó tiẹ̀ tó di pé wọ́n á máa dá tí wọ́n lé ẹjọ́, justice for Mohbad, orí ọwọ́ yẹn la ṣe wà. Tó ẹja máa lọ lórí ètò for now, ṣùgbọ́n kó tó di pa kúrò, ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel òun la máa fi dágbére fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ fẹ́ lọ sí Umrah, ìyẹn Umrah December tá a wà yìí. Iléeṣẹ́ Kiblatain ní ká sọ fún yín pé àwọn èèyàn ti ń sanwó, àwọn míì ti sanwó tán torí pé December ti dé tán. Tó o bá fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, tètè gbìyànjú kó o pè wọ́n. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel ni wọ́n. Wọ́n ń kó àwọn èèyàn lọ sí Umrah, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn lọ sí Hajj. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, tètè pè wọ́n. Àwọn èèyàn ti wà ń bẹ̀ tán, ti sanwó, àwọn kan dẹ̀ ń sanwó lọ́wọ́. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah ti inú àwẹ̀, tètè pè wọ́n. Àwọn kan ti ń sanwó díẹ̀díẹ̀ torí pé wọ́n máa ní discount. Ìwọ tó bá fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, tètè pè wọ́n, kán tètè ṣàlàyé condition yẹn fún ẹ, kán tètè kọ orúkọ ẹ sílẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain kó tó di pé a máa fi ìpolówó wọn dágbére lórí ètò: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn, lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat tìyín tòótọ́, á tún pàdé lábàlá àwọn ètò wa tó ṣẹ́kù. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.